Ẹ jẹ́ ká kíra wa kú ojúmọ́. A dẹ̀ kú dédé àsìkò yìí. A kú bí ìgbà ṣe rí àti bí ojú ọjọ́ ṣe rí. Gbogbo wa náà ni mo rò pé a ti rí ọ̀rọ̀ tí Sultan Sokoto tó sọ àti bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń fún un lé èsì padà. Ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ọmọ Yorùbá, tá a jẹ́ Mùsùlùmí, tá a ń ṣe ẹ̀sìn Islam, a mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ò dẹ̀ mọ ibi tọ́rọ̀ dé dúró. Ibi tí ọ̀rọ̀ tí ń dé ńlá rí. Ẹlòmíì mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀ tí ò mọ ibi tó dé dúró. Tá a bá wá mọ ibi tọ́rọ̀ tí ń bọ̀, tá a bá mọ ibi tọ́rọ̀ dé dúró, tọ́lọ́run sì ní káwa kó tó wá mọ ibi tọ́rọ̀ ń lọ. Kò sí aburú bíi pé ká ṣàlàyé àbí ká pè wá sí àkíyèsí lórí tí bá ń lọ. Torí ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tí àwọn èèyàn wa máa ń ṣe tó bá ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn, pàápàá wa tá a jẹ́ Mùsùlùmí ńlẹ̀ Yorùbá, a máa rí i pé àwọn ọmọ ìyá wa tí ń bẹ nílẹ̀ Haúsá Mùsùlùmí ni wá, àwọn ọmọ ìyá wa tí ń bẹ níbí báyìí Mùsùlùmí ni wọ́n. Lọ́dọ̀ tí ẹ sínú tí ò dọ́dọ̀ àwọn tẹ́ ń pè lọ́mọ ìyá yín. Gbogbo àwọn èèyàn ló mọ̀. Ẹ lọ sáwọn mọ́sálásí, ó ti ẹ̀ pọ̀ lẹ́kọ̀ọ́, èmi sábà rẹ̀ lẹ́kọ̀ọ́ dáadáa. Muslim Central Mosque lẹ́kọ̀ọ́, tá a bá ń kírun, àwọn Haúsá ìmáàmù ló fààyè gbà wọ́n o. Chief Imam Sulaiman ló fi ààyè gbà wọ́n o pé kí wọ́n máa lo mọ́sálásí. Ibẹ̀ wọ́n ti ń ṣiṣẹ́, ibẹ̀ wọ́n ń sùn, wọn ò tún ní kírun lẹ́yìn wa. Wọn ò ní kírun lẹ́yìn wa. Ẹ sì ń pè wọ́n lọ́mọ ìyá yín. Ní tẹ̀sí gangan tọ́jọ́ dà wá pọ̀ nìyẹn o, wọn ò ní kírun lẹ́yìn Yorùbá. Ká bàa lè mọ̀. Àjẹ́ńdà Islam ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí àjẹ́ńdà Islam àwọn ará òkè ọya. Lọ́dọ̀ tí wá ń bì, àwa nífẹ̀ẹ́ àlàáfíà púpọ̀. A sì fẹ́ràn ìbágbépọ̀ ẹ̀dá. Ọ̀rọ̀ a tètè máa yé wa. Àwa yìí sì tako òdodo ọ̀rọ̀. A sì nífẹ̀ẹ́ ìlọsíwájú. Ìdí nu tó ṣe pé nínú èèyàn dúdú láyé, ìran èèyàn dúdú, black race, àwa ọmọ òtù tá a jẹ́ Yorùbá, àwa la ní owó jù. Pé nínú àwọn ẹ̀yà wo ló jẹ́ dúdú tẹ́ lówó jù tẹ́ Ọlọ́run dá wọn tó kẹ́ wọn, àwa yìí ni. Torí àwa la lajé. Ẹ lọ Google ẹ̀. Àbá tó wá ń sọ̀rọ̀ àwọn olórí pípé káàkiri àgbáyé, ẹ mọ̀ bá àwọn ọmọ Yorùbá ń bẹ káàkiri àgbáyé. Ẹ mọ̀ bá wa ń bẹ̀, àwa náà, ìran yìí náà lẹ́ẹ̀ mọ̀ bá, ìran yìí náà lẹ́ẹ̀ mọ̀ bá. Torí ẹ̀ làwa fi jẹ́ ìran alálàáfíà, tá ẹ̀ fi ààyè gba ìmọ̀dàrú, tá ẹ̀ sì fààyè gba kí nǹkan ó bàjẹ́. Torí pé àlàáfíà ni wọ́n fi gbé wa kalẹ̀. A sì ti ń bá a bọ̀ tipẹ́. Yín sì ń bẹ́nu ẹ̀jẹ̀ wa, àjogúnbá nǹkan dáadáa ìní ń bẹ́nu ẹ̀jẹ̀ wa. Eléégún ń bẹ ńlẹ̀ Yorùbá, oníṣàngó ń bẹ ńlẹ̀ Yorùbá, ọlọ́ya ń bẹ ńlẹ̀ Yorùbá, olóṣòkó ń bẹ ńlẹ̀ Yorùbá, ọlọ́ṣun ń bẹ ńlẹ̀ Yorùbá, ológun ń bẹ ńlẹ̀ Yorùbá, olóró ń bẹ ńlẹ̀ Yorùbá, alágẹmọ ń bẹ ńlẹ̀ Yorùbá, ọlọ́bàtálá ń bẹ ńlẹ̀ Yorùbá, ọlọ́balùfọ̀n ń bẹ ńlẹ̀ Yorùbá, onífá ń bẹ ńlẹ̀ Yorùbá, ó tún kọ àwọn míì lọ bẹ́ẹ̀. Islam ń bẹ ńlẹ̀ Yorùbá, Christianity ń bẹ ńlẹ̀ Yorùbá, àwa ń ṣe lálàáfíà. Ilé ìwé kan náà láàjọ lọ, ibì kan náà láti jọ rajà, ààfin ọba kan náà láti jọ pàdé tá a bá ń sọdún ìlú. À ń ṣe láyọ̀ àtàlàáfíà tí ò sí wàhálà bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nù. Kódà bó bá ṣe wí pé Mùsùlùmí ó máa sọ pé òun ò lè jẹ oúnjẹ tí wọ́n fi bọ òrìṣà, olóòṣà ti mọ̀ bẹ́ẹ̀ pé kò lè jẹ ni, ṣùgbọ́n kò sọ pé kó má bóun ṣe. Kò ní pé tóun ọ̀bá sọdún Ifá tóun bá níṣu tóun fẹ́ fún bàbá lè máa mú, yóò fún bàbá lè máa mú níṣu, yóò fún lépo pupa. Bàbá lè máa mú náà tó bá lábúrò tó bá jẹ́ olóòṣà ìbílẹ̀, bó bá ní ata ńlé, bó náà bá lépo, bó ní àgbàdo ni, bó ní nǹkan ni, wọ́n ó fúnra wọn, bọ́lẹ̀gẹ́ ni, àjọ ń ṣe. Àwa tá a wá jẹ́ ọmọ àwọn bàbá yìí, yálà Christian ni àbí olórìṣà ni àbí ìmọ̀le ni, Muslim ni, Àjọ ń wọlé ara wa, àjọ ń bára wa jẹ, ẹnìkan kan ò rí. Nígbà wa ń dàgbà bọ̀, àdúgbò tèmi lókè Adúnímọ̀tàlà, àdúgbò mùsùlùmí ni, gbogbo agboolé wa agboolé Islam ni. Ṣùgbọ́n àwọn Christian wa ń rẹ́ǹtì ilé lọ́dọ̀ wa, tá a sì jọ ń ṣe dáadáa, tẹ́nìkan ò ṣe òun pínyà láàrin wa. Nínú ẹni tó gbajúmọ̀ jù láàrin àwa tó jẹ́ Christian, èyí náà ni Abíọ́dún Ajímọ̀tì, ó wà ní Dubai báyìí. Tá a sì jọ ṣe, tá a bá pẹran, ẹran tí ẹ̀gán máa ń ju tàwa yòókù lọ ń gbà iléyá, torí yọ́ tẹ̀ yọ́ gbẹran káàkiri ni. Bá a ṣe ń ṣe nu ìtìlẹ̀ Yorùbá fi wá yàtọ̀ nu. Now, Ìsìláàmù ti wá délẹ̀ Yorùbá ṣáájú kí wọ́n tó bí Usman Dan Fodio. 18th century ni wọ́n bí Usman Dan Fodio. 18th century ni wọ́n bí Usman Dan Fodio. Àti wọ́n ń rí àwọn aláàfin tí àwọn àáfàá ń bẹ lọ́yọ̀ọ́lé, tí àwọn àáfàá ti wà káàkiri ilẹ̀ Yorùbá. Èyí tí Arnold Thomas Walker kọ nínú ìwé rẹ̀ Preaching of Islam, iná ni pé 11th century ní Islam délé Ifẹ̀. Èyí ni pé lẹ́yìn 100 ọdún 7 tí Islam délé Ifẹ̀ ni wọ́n tó bí Usman Dan Fodio. Lẹ́yìn 100 ọdún 7 tí Islam délé Ifẹ̀ ni wọ́n bí Usman Dan Fodio, tí ń ṣe bàbá ńlá Sultan Sokoto tòní. Àmọ́ Islam ò ráyè jókòó. Bó sì ráyè jókòó náà, ìjẹ́ orúkọ Yorùbá àwọn tó jẹ́ ìmọ̀lé ńgbà náà kò bùkátà kéèyàn mọ̀. Wọ́n ń jẹ́ ókọ ìmọ̀lé wípé mo ní ni wọn ò fi borúkọ Yorùbá mọ́lẹ̀ irú táwa ń ṣe lónìí. Ọpẹ́ kó tó yà wá yìí náà. Ẹ bá sì wọnú gbogbo ìdílé mùsùlùmí, wọn ò lo ọkọ̀ ìbílẹ̀ tó jẹ́ ọkọ̀ ìdílé wọn tó jẹ́ tìbílẹ̀, wọn ó sì ní oríkì. Àmọ́ ìwà máa lo orúkọ bàbá wa tó jẹ́ mùsùlùmí, káwa náà lórúkọ bàbá tiwa náà tó jẹ́ mùsùlùmí, a fi ń pa orúkọ ìbílẹ̀ wa rẹ́. Léyìí tí Ìsìlámù tako pé kéèyàn ó jẹ́ orúkọ ìran rẹ̀. Bilal orúkọ rẹ̀ ni. Gbogbo àwọn kí lorúkọ ẹ̀, Buhari tó kọ àdìsí Buhari ni, Tírímìsì ni, ọ̀pọ̀lọpọ̀ wọn èso ọmọ lágbàwọ́ kọ wọn náà la àwa gan tó ń jẹ́ Buhari lónìí. Abubakar à ń jẹ lónìí. Gbogbo ọkọ àwọn Abubakar ni, Usman ni, Umaru ni, wọ́n ti ń jẹ́ ọkọ̀ yìí kánàbì ó tó dé ọkọ̀ tí wọ́n nu. Ọkọ̀ ọlọ́nkọ́ ọkọ̀ tí wọ́n ni. Ìsìláàmù ò tako yí pé kéèyàn jẹ́ mùsùlùmí, kó jẹ́ pé Adéwálé, Adésínà, Ọláyínká, Ìbíkúnlé, Ògúnmọ́lá, Ìsìláàmù ò tako. Torí pé orúkọ iná ni identity èèyàn láàfin mọ̀ pé ìran báyìí náà, ẹ̀yà báyìí náà. Kódà kárí òyìnbó kó ṣe pé funfun ni gbàá, káwárí kó jẹ́ Adéwálé, àmọ̀ pé bí ìyá rẹ̀ ò bá jára wa, bàbá rẹ̀ ó jára wa. Orúkọ náà ni okùn tíjọba ó ṣiṣẹ́ lé lórí lọ́jọ́ iwájú, ká má sọ orúkọ ìran wa nù, ká má sọ orúkọ ìran wa. Àlẹ́ kẹ́ni wọ́n mọ̀ sí ẹ̀sìn tó bá wù, ṣùgbọ́n orúkọ ìran iná làá fi dá wa mọ̀. Bá a ṣe jù bẹ́ẹ̀ lọ, àlè di Lárúbáwá láyé táyé ò fi parẹ́, àlè di Lárúbáwá. Ṣé ọ̀rọ̀ wà ní mò ń bọ̀? Ẹ máa ṣe tó ń ṣe lọ.
Kìíní tí mo rà yẹn ò work. Mo wà ní láti return ẹ̀, so àwọn mú mi wá.
Now, ìgbà táwọn Fúlàní dé, tí wọ́n dé sílẹ̀ Yorùbá, wọ́n gba ọ̀nà ẹ̀bùrú wọlé, ìbáwọn èèyàn wa dọ́rẹ̀ẹ́, wọ́n sì ní àjẹ́ńdà ìgbalẹ̀ irú èyí tí wọ́n ti fi pa ọlá ilẹ̀ Haúsá rẹ́ àtàwọn ẹ̀yà míì lókè ọya, wọ́n gbèdé. Àmọ́ Ìsìláàmù ti wà ń bí tipẹ́, táàjà tí ó sì dàrú ní Ìsìláàmù tá a bá lọ́wọ́ àwọn bàbá wa. Tá a bá lọ sí Ọ̀yọ́ ilé láyé Aláàfin Ajíbóyèdé, àkọọ́lẹ̀ wà pé mọ́sálásí ń bẹ lọ́yọ̀ọ́ tí ò rújú. Àkọọ́lẹ̀ wà pé nú ọmọ Basọ̀run Gáà mùsùlùmí bẹ́nu wọn tí ò rújú. Àkọọ́lẹ̀ wà pé Aláàfin Abíọ́dún Adégoólú mùsùlùmí bẹ́nu ọmọ rẹ̀ tí ò rújú. Bẹ́ẹ̀ tí ẹ̀ mọ gbogbo ẹ̀, òun náà ló bí Àtìbà, mùsùlùmí ni.
Ẹ̀rí wà pé Aláàfin Agbólúajé mùsùlùmí ni. Ẹ̀rí wà wípé láyé Aláàfin Ṣàngó, wọn mọ́sálásí ń bẹ lọ́yọ̀ọ́lé. Kò sì lè rújú tá a bá wo 11th century tí Ìsìláàmù tó dé Ilé Ifẹ̀, 12th century sí 13th century lọ́rọ̀ Aláàfin Ṣàngó, 12th century sí 13th century lọ́rọ̀ Aláàfin Ṣàngó, kò rújú. Ṣùgbọ́n kálukú ń ṣe ìsìláàmù rẹ̀, wọn ò fi pa àṣà wa rẹ́, wọn ò fi pa ẹ̀sìn ìbílẹ̀ wa rẹ́. Àmọ́ gbà wọn Fúlàní dé, tí wọ́n gba Ìlọrin, tí wọ́n gbète, wọ́n ń pa ọmọ onílùú, wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ ọmọ onílùú. Irú tí wọ́n ṣe nílẹ̀ Haúsá. Ilé ẹ̀kọ́ tó ga Kánò ló wà, tó dàbí yunifásitì ńlá lónìí. Gbogbo àwọn àfáà, àwọn Yorùbá ń bẹ ńbẹ̀, àwọn Tápà ń bẹ ńbẹ̀, àwọn Bàrùbá ń bẹ ńbẹ̀, àwọn Bùrọ̀nù ń bẹ ńbẹ̀, àwọn Haúsá ń bẹ ńbẹ̀. Ibẹ̀ ni wọ́n kóra wọn sí, tí wọ́n sì ti ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ lójú ọ̀pọ̀nà. Ìgbà táwọn Fúlàní dé, wọ́n dáná sun gbogbo tírà wọn, ìwé wọn, wọ́n sì sun gbogbo àwọn olùkọ́ wọn, àwọn àfáà wọn. Àwọn Fúlàní pa wọn, wọ́n sun wọ́n ná. Nígbà wọ́n pa wọ́n tán, tí wọ́n gba gbogbo ilẹ̀ Haúsá, gbogbo náà la mọ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Àwọn ni wọ́n wá ń di emir, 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 emir. Wọ́n wá ń mú àwọn ọmọ onílùú sí, àwọn wá ń dolórí. Minority dẹ̀ ni wọ́n. Irú tí wọ́n ṣe ní Ìlọrin náà, irú ẹ̀ náà wọ́n ṣe ní Ìlọrin. Wọ́n ń jẹ́ minority, àmọ́ wọ́n ti gbalẹ̀ tán. Àwọn bàbá wa wá dúró, ajagun yìí pẹ́. Aláàfin Olúewu mùsùlùmí ni, ó kojú wọn. Balógun Akéré mùsùlùmí ni, ó kojú wọn. Ìbò Olúyọ̀lé ṣe mùsùlùmí, ó kojú wọn. Balógun Ọdẹ́rìnlọ kìí ṣe mùsùlùmí, ó kojú wọn. Balógun Ògbórí Ẹ̀fọ̀n kìí ṣe mùsùlùmí, ó kojú wọn. Babalọ́lá ọmọ Balógun Ògbórí Ẹ̀fọ̀n mùsùlùmí ni, ó kojú wọn. Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà mùsùlùmí ni, ó kojú wọn. Ọ̀ṣúndínà bàbá Páńpá mùsùlùmí ni, ó kojú wọn. Ìbíkúnlé kìí ṣe mùsùlùmí, ó kojú wọn. Àwọn wo ni wọ́n ń kojú? Àwọn Fúlàní tí ń fi ẹ̀sìn bojú láti fẹ́ kólẹ̀ Yorùbá. Níjọ́ náà lọ́hùn, àti mùsùlùmí àti ẹni tí èsè mùsùlùmí àti Christian apawọ́pọ̀ pé ìlú ìyàjọ níní, àwọn oníbòmíì tẹ́ ń forí wa sọjú ilẹ̀ Yorùbá yìí lọ. Àní gbà pé ń tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Làwọn bàbá wa ìní wọ́n fi ṣẹ́gun wọn. Ogun àkọ́kọ́ tá a dẹ̀ kọ́kọ́ ṣẹ́ náà lèyí tá a ṣẹ́ lógun Òṣogbo, léyìí tí Ibà Olúyọ̀lé tọ́rán Balógun Ọ̀dẹ́rìnlọ, Ọ̀dẹ́yìnká Ọ̀dẹ́rìnlọ lọ. Ìdínú téèrè Ọ̀dẹ́rìnlọ fi wà ní àárín gbùngbùn Ìbàdàn ní Mọ̀pó. Èrè Ọ̀dẹ́rìnlọ náà ló wà ní Mọ̀pó ńbẹ̀. Ọ̀dẹ́rìnlọ ní balógun ńlá tó jagun Òṣogbo ní 1840 tá a fi ṣẹ́gun àwọn Fúlàní. Kó tó wáá kan èyí tá a jà, ogun Jálumi tí Balógun Àjàyí Ògbórí Ẹ̀fọ̀n jà, kó tó wáá kan ogun Èkìtì parapọ̀, ogun tó gbà wá ní ọdún 16. Mo sì ń bọ̀, mo ní màá sọ̀tàn Èkìtì parapọ̀. Ẹ ṣáàjà parí ìtàn Ọ̀yọ́, á sọ pẹ̀lú ògo Ọlọ́run. Fúlàní Ìlọrin náà ló jogun Èkìtì parapọ̀ kírìjì ó pẹ́ tó fi gba ọdún 16. Fúlàní náà ni. Nígbà jagun tán, ẹ lọ wo ìtàn ń bọ̀ ń bẹ̀. Ìbàdàn fẹ́ kírun, àwọn Èkìtì parapọ̀ fẹ́ kírun, wọ́n tún dojú ìbọn kọra wọn. Àwọn Èkìtì làwọn ò ní gbà kí wọ́n kírun lórí ilẹ̀ àwọn. Wọ́n jọ ń jagun, ọwọ́ abọ́ àsìkò ọdún, àwọn òyìnbó ló wá bá wọn parí ẹ̀. Nígbà wọn parí ẹ̀ tẹ̀sẹ̀ kírun, iye ojú ogun Èkìtì parapọ̀ náà ní ìpàdé àkọ́kọ́ àwọn àáfàá ilẹ̀ Yorùbá. A ní mọ́ bára wa jà, a mọ̀ ṣètò láwa mùsùlùmí, àgbà pé kan náà ni wá. Àwa ń bá bọ̀ títí títí bẹ́ẹ̀. Ìlú kọ̀ọ̀kan ní àwọn àáfàá wọn. Ìbàdàn ti ní tiẹ̀ tipẹ́ táwọn ìgbìmọ̀ àwọn lálàáfàá ń bẹ, tó wáá fi wá di ìgbà tọ́lọ́run wá tún gbé bàbá wa Sheikh Adam Abdullahi Ali Lọ́rí dìde.
Bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory, ọmọ Ìlọrin ni wọ́n, àmọ́ Ọ̀yọ́ ni wọ́n ní tààràtààrà. Ọ̀yọ́ lórísun wọn. Ìbàdàn wọn ti kéwú. Ìpè yìí ó sì kọ́kọ́ ṣe wáàsí láyé bàbá wa Sheikh Adam nígbà ó kéwú tó parí kéwú tán, Ọmí Àdìó ló ti kọ́kọ́ lọ ṣe wáàsí. Ìdínú tẹ bá gbọ́ pé bàbá lọ sí Abẹ́òkúta, Ọmí Àdìó náà lèèyàn gbà lọ Abẹ́òkúta, ibẹ̀ náà ló súnmọ́ Abẹ́òkúta. Bàbá wà lábẹ́òkúta sá kí wọ́n tó wá lọ sí Agéríge, ibi tí wọ́n lọ wá pàpà wá fi ìpìlẹ̀ mọ́ríkàsì tí ń bẹ́ ń bẹ̀ dòní tí wọ́n fi sí. Bàbá yìí lọ́lọ́run wá lò tí wọ́n bá lọ bá àwọn àfa àgbà, àwọn àfa àgbà, àwọn ìkàn nílẹ̀ Yorùbá ńgbà náà yí pé tó ẹ̀já da kọ́mọ̀ jẹ́ pé ìtìlú kọ̀ọ̀kan ṣe ẹ̀yìn ní Ìbàdàn ó yanjú, ẹ̀já dá àpapọ̀ ti gbogbo lùlẹ̀ tí gbọ́n sì gbà sí wọn lẹ́nu. Nínú àwọn àfa ńgbà náà, àwọn tó jẹ́ bàbá fún Sheikh Adam náà ń bẹ láyé, tó ṣe pé bàbá ni wọ́n tó jẹ́ fún Sheikh Adam. Irú ẹ̀ ni bàbá wa Ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn ńgbà náà, ọmọ ni bàbá wa Sheikh Adam jẹ́ sí wọn ní tààràtààrà lásìkò ìgbà náà. Àwọn wọ̀nyí wọ́n jọ kóra wọn jọ, àwọn èèkàn bẹ́ẹ̀ káàkiri tìbútùrò ilẹ̀ Yorùbá. Wọ́n wá lọ sí Ìlọrin. Àáfàá àgbà tó náà tún bẹ nígbà náà, àwọn tó ju bàbá wa Kamalidin náà lọ ń bẹ o. Kìí ṣèjọ́ táwọn bàbá wa yìí gò ìjọ tán bí wọn náà àbọ̀jọ́ kan náà wọ́n débi tí gbogbo wọn dé. Àwọn àáfàá tó gba wájú tiwọn náà pọ̀ láyé. Ẹ lọ wọdún tá a dárọ́ bíta lẹ̀ nígbà wọn débẹ̀, àwa wà láyé region tá à ń lo regional system. Ìwọ Sheikh Kamali, Haji Kamali, ẹ máa bọ̀, ẹja ṣe rọ́bìtà. Èsì tí bàbá wa Kamalidin fọ̀ ni wípé ibi emir ní bẹ nílọrin, abẹ́ Sultan Sokoto ló wà. Ẹ̀yin ò sí lábẹ́ Sultan, àwa ń bẹ lábẹ́ Sultan. Táwọn bá ní káwọn ọba yín ṣe lójú àwọn ẹlòmíì bíi pé àwọn fẹ́ dìtẹ̀, wọ́n lè lọ mọ́ sọ yí pé tó àwọn ń dìtẹ̀ Sultan ni o. Kamali ti bá àwọn èèyàn rẹ̀ lọ torí Yorùbá ni bàbá wa Sheikh Kamal. Rọ́bìtà lẹ Yorùbá ọ̀kan Fúlàní kìí ṣe ntẹ́fẹ̀ẹ́ ṣe rọ́bìtà lónìí tó gbogbo àwọn tẹ́ kò lẹ́yìn Fúlàní lẹ́kọ̀ọ́ lẹ́yìn. Ìtí bàbá wa ṣe Kamalidin òfin sínú rọ́bìtà nu. Àmẹ́yàn ọ̀ sọ pé wọn ò bá wọn àfàlẹ̀ Yorùbá ṣe. Àṣẹ Sultan Bello délẹ̀ Yorùbá láyé region, Western Region, wọ́n wá ní ló fi jẹ́ pé Edo àti Delta ó ń bẹ nínú rọ́bìtà. Ìmáàmù àgbà Adó Èkìtì òun ló lórí gbogbo àáfàá ilẹ̀ Yorùbá, ó ní ìmáàmù àgbà gbogbo ilẹ̀ Yorùbá. Tán bá níta ni ìmáàmù Yorùbá, ìmáàmù àgbà ilẹ̀ Yorùbá, ìmáàmù Adó Èkìtì ni. Wọ́n ń rotate ẹ̀ láàrin ara wọn ni, kọ́lọ̀ ń jẹ́mi bàbá ogun. Wọ́n ń rotate ẹ̀, àjẹwọ̀ ni, wọ́n ń rotate ẹ̀ ni. Tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, àwọn lọ́kàn kọ̀ọ̀kan Sultan Sokoto kò sí. Ẹ lọ gbé gbogbo Nàìjíríà constitution wá. Òfin tó bá ní pé tó àṣẹ Sultan Sokoto ó dé Ìbàdàn, ẹ mú wá. Aláwù díẹ̀ tó bá sọ bẹ́ẹ̀, àṣẹ Sultan Sokoto ò débí. Ẹni tó lágbára lórí Islam ilẹ̀ Ìbàdàn, ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn. Ẹni tó lágbára lórí Islam ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn ni. Bẹ́ẹ̀ ló ṣe wà lábẹ́òkúta, bẹ́ẹ̀ ló ṣe wà lóṣogbo, bẹ́ẹ̀ ló ṣe wà lóńdó, ló ṣe wà lẹ́dó, ló ṣe wà ní Delta, bẹ́ẹ̀ náà ló ṣe wà lẹ́kọ̀ọ́. Bí wọ́n ṣe pinnu tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀, ẹ̀yin tọ́rọ̀ òye, ẹ̀yin ọmọ àná tọ́rọ̀ òye, ẹ má wàá sọ pé ẹ fẹ́ lọ gba àṣẹ kan tí Sultan bá sọ̀rọ̀ láti Sokoto lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ń bá wọn Fúlàní ìlú rẹ̀ wí lọ́hùn, kò délẹ̀ Yorùbá. Àbí tí ìmáàmù àgbà wa Adó Èkìtì bá ń sọ̀rọ̀, sódélẹ̀ Yíbò, àbódélẹ̀ Haúsá, àbódé Benin Republic, àbódé Togo? Bí àṣẹ rẹ̀ Sultan ò ṣe dé Benin tí ò dé Togo, kò délẹ̀ Yorùbá ń bì. Ìgbà kan ilẹ̀ Yorùbá ò fìgbà kan sí lábẹ́ Sultan. Ẹ yára yín làákàyè o.
Ká sì jẹ́ kó rí wa ó pé. Sultan lè sọ̀rọ̀ ọ̀mọ̀ràn, kò sí tó burú ń bẹ̀. Ó lè gbà àwọn èèyàn nímọ̀ràn. Tá a bá ń ṣe nǹkan nù Islam ńlẹ̀ Yorùbá, a lè pè é, tó bá ráyè kó wá, tóun náà bá pè wá, a lè lọ. Àmọ́ kì í ṣe bàbá fún wa nígbà tí ẹ̀ ya wèrè. Kí wàá làwọn bàbá wa fara gba ẹ̀tù tẹ́ ń gba ọta fún ní ogun Òṣogbo ní 1840, àtogun Jálumi, àtogun Jálumi? Kí ni wọ́n fara gbọ́ta fún? Tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ọdẹ ẹlẹ́sìn Islam pọ̀ ni, ẹni tí èsì ẹlẹ́sìn Islam ni, ọ̀dà ẹlẹ́sìn ìbílẹ̀ pọ̀ ni, a parí ẹ̀ láàrin wa. Àwọn ọba tiwa ló láṣẹ, àṣẹ tó ga, agbára tó ga ńlá fáwọn gómìnà. Lónìí, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo gómìnà ta nílẹ̀ Yorùbá, Christian ni. Àwa tá a wá jẹ́ mùsùlùmí, a lè sọ pé bóun tí wọ́n ti jẹ́, àwọn la fún lágbára, torí èmi dìbò fún wọn, ìwọ dìbò fún wọn. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la sì fi ń tòlú ti ní secular tá à ń lò yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ibi táwọn Christian náà ti ń ní ìjọba ń bẹ, ibi àwọn orílẹ̀-èdè tí mùsùlùmí ti níjọba, Islam ló pọ̀. Àmọ́ lọ́dọ̀ wa tí wá ń bì ní pé secular ni wa, a fi ṣe tẹ̀sìn kan. A lè múnú òfin ẹ̀sìn kọ̀ọ̀kan, ká wò ìlànà yín, ká fi ṣe òfin, ṣùgbọ́n ká wá sọ pé wá gbé lórí ẹ̀sìn kan, àgbélé. Torí ìdí èyí, ká jọ àṣẹ Sultan kò délẹ̀ Yorùbá o, kò délẹ̀ Yorùbá. Kò sì sí ètò kan tá à ń ṣe tíjọba ò rí, yálà o state ni o àbí federal ni o. Bóyá federal government ní wàá sọ pé tó tí Sultan bá sọ̀rọ̀ o, ọ̀ ń bá wa wí ń bàdàn bá bẹ́ẹ̀ ní ń bá wí. Àṣẹ rẹ̀ ò débì, àṣẹ ò débì. Irú tí wọ́n sì ṣe nílẹ̀ Haúsá, a fẹ́ kí wọ́n ṣe fúnra wa ni làwọn bàbá wa fi fẹ̀mí wọn lélẹ̀ ńgbà náà. Èyí tí mo sì jẹ́ oníbodè lé lórí inú pé kí n dáàbò bo ilẹ̀ Yorùbá pẹ̀lú ìtàn, pẹ̀lú àlàyé. Yóò wá mọ bí wọ́n tó jẹ́ mùsùlùmí inú, torí mo rí lánàá náà gbà mọ́ kọ́ ẹnìkan ní à ṣèbí wọ́n iná sì pera rẹ̀ mùsùlùmí, ọlọ́mọ àáfàá ni ọ́. Ìwọ ló sọ fún mi bí mo ṣe jọ́ máa àáfàá náà làwọn bàbá mi sọ fún mi pé àláṣẹ sọ́tànà òde bíi àláwọn bàbá mi ló sọ rọ́bìtà, àwọn bàbá mi ló sọ ìtànú nígbà wọn lọ bá bàbá wa ṣe Kàmáàlì nílọrin, wọn ni abẹ́ sọ́tàn làwọn wà, ẹ̀yin ò sí lábẹ́ sọ́tàn. Tẹ bá wá lẹ́ẹ̀rẹ́rìí o tó ní pé tó ilẹ̀ Yorùbá ń bẹ lábẹ́ sọ́tàn Sókótó, ẹ̀ mú wá. Tẹ bá lẹ́ẹ̀rẹ́rìí pélé Yorùbá, torí pé ńgbà òfin tá a fi gbé Nàìjíríà kalẹ̀, apẹ̀rin regional system là ń lò, wọn ò dẹ̀ gbé wa sábẹ́ wọn. Eléyìí náà la sì ń bẹ̀bẹ̀ fún pé ká padà sí. Bẹ́ẹ̀ wá fẹ́, bẹ́ẹ̀ kọ̀, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ní padà, ìbọn ní ó yanjú ẹ̀ lọ́jọ́ iwájú. I'm telling you, we are just wasting our time. Ìbọn ní ó, torí pé a máa gbọ́n sí ni, orí wa sì ń pé sí ni. Ìbọn ní ó yanjú ẹ̀. Àwa lè bẹ láyé o, a lè mọ̀ sí láyé o, ṣùgbọ́n báwa máa bẹ lábẹ́ Fúlàní kan, yóò wá dolórí àlóhùn ọmọ control ẹ wa, kò sí ń tọ́jọ́. Ẹ wọ̀rọ̀ táàsì lásán pé kí wọ́n tó ṣe, àwọn olè, àwọn olè ìjẹ́ ìjà àná ti dùn mọ́kẹ́rẹ́ lẹ́nu. Ẹ wá dúró owó tá à ń pa ńlẹ̀ Yorùbá, ẹ wo iye tá à ń gbà, ẹ wo iye tẹ́ ń gbà lókè ọ̀yà, ẹ wo nǹkan. So ìní kájọ àwa Yorùbá, àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ já mọ ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ já mọ ọ̀rọ̀ ìlú. À ní kẹ́nìkan kọ́ mọ́ practice Islam ẹ̀. Èmi tẹ́ ń wé, mùsùlùmí ni mí. Mi ì so lórìṣà, mi ò bo òòṣà rí, mi ò bo òòṣà kankan rí. Islam mi yé mi, Islam mi yé mi. Ìjọ Sunday tó lọ lọmọ mi tó ṣe afla tó jáde nílé kéwú kẹbà lè mọ bí tí Islam yé wa dé. Àwa ẹ ṣe mùsùlùmí aláfẹnujẹ́, àìsí ṣe mùsùlùmí aláriwo. Àwa bá kéwúnlé abámọ̀ ńlé ni. Bí bá kéwúnlé wa tá a bá mọ̀ ńlé wa ìlójú yé wa yí pé àsí lábẹ́ Fúlàní, àwọn tọ̀hún àsí lábẹ́ Sokoto. Ilẹ̀ Yorùbá is ilẹ̀ Yorùbá. Tá a bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, bàbá wa àáfàá àgbà Adó Èkìtì, ìmáàmù àgbà Adó Èkìtì, ẹ foríjì mi, àwọn lolórí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá. Tíjọba bá dẹ̀ fẹ́ pé èèyàn, àwọn ìmáàmù tá a wí níjọba ń pè.
Ẹ bá wá rá wọn kan tí wọ́n ń jáde, tí wọ́n ń ṣe tán fẹ́ dàlúrú lórí ọ̀rọ̀ sẹ̀ríà ò ṣe sẹ̀ríà, ọwọ́ ìjọba fẹ́ tó wọn, ẹlòmíì ọ̀pẹ̀lẹ́wọ̀n bí ọ̀bọ. Ẹ̀yin sì ní mọ́tò dẹ̀nkúnú AC lẹ́ ń lò lẹ́sọ̀rí ju èjì ẹ̀ tí ì sun ẹ̀wọ̀n rí ló jẹ́ kẹ́ lẹ́jẹ̀ mọ́. Ẹ̀yin gómìnà wa, Àgòdì ni ẹ gbé wọn wá tàbá bolongo lọ́yọ̀ọ́, ẹ jẹ́ wọn ó sun àtìmọ́lé lẹ́ẹ̀kan. Ẹbí kanu yín ní ti ń sáàkìún, ìkànnù yín ní ń sáàkìún, èyí tẹ́lẹ̀ ń jáfọ́ lọ́run. Àwọn ẹni àná tẹ́ ń ṣe tọ́lọ́run, wọn ò kọ kíkú ká wọn mórí iṣẹ́ Ọlọ́run gbò pé ṣé owó lẹ́yìn ń ṣe ìrádaràdà òsì rádaràdà òsì sẹ̀ríà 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 ìwéré náà kí ilé ẹ̀yìn tí ilé yín ò ṣe é rí. Sẹ̀ríà náà lẹ fẹ́ practice o, sẹ̀ríà náà lẹ fẹ́ practice o. Àpèjúwe dáadáa wo la lè rí lára tiyín náà? Àpèjúwe dáadáa wo la lè rí lára yín? Sìríì sìríì, ẹ̀yin wèrè náà kí bí gbogbo ilẹ̀ Haúsá tí wọ́n ti ń lò kọ́nu kí sọ́tàn. Ìmọ̀ràn mi fún ọ, àwọn agbésùmọ̀mí ọmọ ìyá rẹ, mójútó wọn, mọ̀dálẹ̀ Yorùbá rúṣọ gbọ́. Àwọn tẹ́ bẹ́ẹ̀ ṣe ń para yín, tẹ́ ń dàlúrú, tẹ́ ń ṣe wèrè, tẹ́ lẹ́ ń ṣẹ̀sìn, ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀ lẹ́ ń ṣẹ̀sìn, ibẹ̀ ni ẹ mójútó. Ẹ̀yin ọmọ sọ́tàn, ẹ lè máa lọ, ẹ lọ gbé, ẹ máa lọ, ẹ lọ gbé Borno, ẹ lọ Katsina, ẹ lọ gbé Zamfara, ẹ lọ gbé bẹ̀. Ṣùgbọ́n ibi tó ẹ ti ń lálàáfíà yìí, ẹ fìlú ilẹ̀ fún wa, ẹ mẹ́ta àlàáfíà wa láàmú. Ilẹ̀ Yorùbá ìlú alálàáfíà ni. Èmi ò ní kọ́ ọ gbọ́, mi ò ní kọ́ ọ gbà, àmọ́ sọ́tàn fúnra ẹ̀ mọ̀ pé mẹ́tàlá bàbá ńlá rẹ̀ ò gbọ́dọ̀ sọ pé ilẹ̀ Yorùbá wà lábẹ́ òun nígbà tẹ́ ẹ̀ ya wèrè pọ̀. Ilẹ̀ Yorùbá ò sí lábẹ́ sọ́tàn o. I know what I'm talking about. Ilẹ̀ Yorùbá ò sí lábẹ́ sọ́tàn rárá rárá. Ntí àwọn bàbá wa fẹ̀mí wọn lẹ̀ nìbàdàn lé lórí nìyẹn pé láyé fábàdà, ilẹ̀ Yorùbá ò ní sí lábẹ́ sọ́tàn. A sì fìgbà kan sí wọn ò sì pàǹtẹ̀ nípa àfìgbà kan wà ń bẹ̀ rí. Nítorí kí agbára ọmọ bá àbọ̀ ọmọ emir lọrin lọ́wọ́ lòun náà fi lọ kí ara rẹ̀ bọ́ abẹ́ sọ́tàn. Ṣé sọ́tàn ló bá gbàlú? Sọ́tàn ló sọ di emir. Ìjọ tó náà sì gbèrò mo ti ẹ lọ wò tó ogun Ọ̀tẹ̀fọ̀n tí wọ́n fi àwọn emir 17 ránṣẹ́ sí láti Sókótó kó wá kógun jalè Yorùbá. Ọ̀tẹ̀fọ̀n lápá gbogbo wọn sí, kò sí ìtọ́ padà. Ọ̀tẹ̀fọ̀n lápá gbogbo àwọn emir tí wọ́n fi ránṣẹ́ sí ló jẹ́ ń sọ̀tọ̀ ogun Ọ̀tẹ̀fọ̀n. Ẹ̀sìn tó ń bá a bọ̀ nu, ẹ̀ ń bá a bọ̀ nu. Màá fẹ́ kó yé yín o, àwa Yorùbá, a kù ń lé, a kù ń ta, a kù ń lé, a kù ń ta. Tẹ́ ẹ bá dá a lẹ̀ mí yóò ní gbé. Ìjọba, ẹ máa mọ́nítọ̀ wọn. Ẹ̀yin ìjọba wa nípínlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ máa mọ́nítọ̀ àwọn alábọ̀dé. Ẹ gbọ́ statement tí Mufti tàwọn ń sọ. Ó láwọn ọba dìdìrìn, àwọn gómìnà dìdìrìn. Adeleke sì ń wòran. Ṣé jóòsì lọ́mọ jókì ó sì ń wòran? Kí ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù lẹ́nu Mufti dìdìrìn wo. Ó láwọn ọba dìdìrìn, ó láwọn gómìnà dìdìrìn. Àwọn ọba ńlẹ̀ Yorùbá, àwọn gómìnà wa ńlẹ̀ Yorùbá, ẹ sì ń wòran. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Tẹ́ ń bá jí àwọn Awólọ́wọ̀, tẹ́ ń bá èpè ni wọ́n mọ̀ gbérú ẹ̀yìn iṣẹ́ pé sẹ́yìn tẹ́ sáwọn àwọn nǹkan kí nǹkan tó gbẹ̀yìn wa ni. Àwọn àgbẹ̀yìn bẹ̀yìn jẹ́ kò sẹ́ kìí ṣe àgbẹ̀yìn tẹ́yìn ṣe. Àwọn nǹkan burúkú, àwọn nǹkan burúkú inú ìyẹn àfa mi tí lẹ́mi ò ní bá yín dá sọ̀rọ̀ tẹ́ ń fà lórí kínní. Ẹnìkan ló sọ̀rọ̀ ń tẹ̀ ní ìní sọ, ẹnìkan ló sọ̀rọ̀ gbogbo yín lẹ́wà kóòtà. Fúlàní ń pa wá láti yejọ́ yìí. Ẹ̀yin tẹ́ lé fún yẹn tí òfin ní di ọjọ́ keje, ẹ ṣe sáwọn Fúlàní tí ń pa wá láti yejọ́ yìí. Ẹ̀yin wèrè náà kí gbogbo. Bàbá wa Sheikh Ádámù ní pé ńgbà táwọn ò ní lọ wọ ọ̀bìà lọlé olówó káwọn máa tọ́jú bọ̀ lẹ́kì. Mo máa ń sọ fáwọn èèyàn yìí tí máa ń bà mí lẹ́rù ni pé tí bá wá ń kiri ìranù kí wọ́n ní sọ́mọ àfáà mẹ́ta àlà níwọ̀ yìí náà, àwọn bàbá yín èsè báyìí wọ́n lásàjẹ́. Ẹ̀rí mi kí n lọ àìmọye àwọn èèyàn ńlá ńlá láyé tí wọ́n ti pè mí tí nítorí ẹ̀ lọ bá wọn. Torí mi tójú bọ lẹ́ẹ̀kì, yìí tójú bọ lẹ́ẹ̀kì. Bí èèyàn bá dẹ̀rìnrìn àbàṣà, wọn ò ní fèkúrọ́ lọ dáradára sí. Ẹni tẹ́ tiẹ̀ lè sàsára yín, ẹni tẹ́ lè sàsọ́mọ yín, ọ sọ̀rọ̀ kan, ẹni tẹ́ lè sà ẹ̀ ń fún lọ́jọ́ 7, ọjọ́ 10, wèrè náà kí ìwọ lọ́lọ́run. Àní orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, ó ponú dídìrín dídìrín. Bí gbogbo ayé pawọ́pọ̀ tẹ́ láwọn fẹ́ pa èèyàn, Tọ́lọ́ ń bá lọ́jọ́ ọkú rẹ̀ ò tó, wàláì kò ní kú. Bí gbogbo ayé bá ṣe pawọ́pọ̀ tán láwọn fẹ́ la ẹnìkan, tọ́lọ́ ń bá lọ́jọ́ ọkú rẹ̀ tó, wàláì yóò lọ. Ọlọ́run ló lágbára, kò jù ú lẹ̀fẹ́ nìkan. Gbogbo tó o ní lọ́wọ́ tú ẹ ni. Àjogún Ifá tó ní kó wọn ọmọ kù, bàbá wa tó ní fádà ó ṣe tiẹ̀ náà lọ́ọ̀lọ́, ìwọ náà lọ náà ni. Dáradára òsì bá wù yẹn gbọ́, bá wù yẹn má gbọ́. Ẹ lérílẹ̀ Yorùbá dàrú nígbà ṣé Násírù lẹ̀rọ̀ kọ́ ni nísẹ́yìn tó fẹ́ dá wàhálà alẹ́ ńgbà náà, àfúnlágbo rẹ̀ mu ṣe gbúrò rẹ̀ mọ́. À ń sọ yín lọ́wọ́, sọ yín lẹ́sẹ̀ ní àlejò kẹ́ ẹ bàlújẹ́. Ní Nàìjíríà lónìí, ilẹ̀ Yorùbá yìí ló wà peaceful. Ṣé náà lẹ fẹ́ dàrú? Ṣé náà lẹ fẹ́ dàrú? Dáradára òsì. Kí ló kan sọ́tàn pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Kí ló kan pẹ̀lú bí ìgbà tí Ìgbò kan máa ń sọ̀rọ̀ ń pọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni? Ó kálukú ó di ríjọ rẹ̀ mú. Iná tí ń jó lábẹ́ aṣọ èbí wájú ààfin rẹ̀, àwọn tẹ́rọ́rìsì ti débẹ̀ rí níwájú ilé rẹ̀. Kó mójútó gbogbo àwọn ọmọkọ́mọ tẹ́ ẹ bí, tẹ́ ẹ tọ́, tẹ́ ẹ ń gbégbá kélé wọn lọ́wọ́, ẹ mójútó. Ẹ má gbẹ̀yìn wá sílẹ̀ Yorùbá ń bì táwa ń sọnù. Ẹ ṣe gan ni jàre. A kú ìsinmi òní o. Ọ̀rọ̀ onílé níbi tọ́rọ̀ bá ti pa, ibi a bá ti pàdé náà láti jọ sọ̀rọ̀. Ẹ má jà gbàgbé, á bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́ láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Á bẹ̀rẹ̀ ìtàn Ọ̀yọ́. Àwa tá a bá fẹ́ kàn sí wa lórí ìtàn Ọ̀yọ́, ẹ pè mí sórí 08023687432. Lẹ́ẹ̀kan sí, 08023687432.